Obìnrin kó wà lọ́kàn ọkùnrin tó bá ti fọ́kọ ẹ̀jẹ̀ láàárọ̀ kó tó lọ sí ọ́fíìsì. Ìtàn owó ní secretary fẹ́ ṣí sílẹ̀ tó fẹ́ jọ lójú? Kò lè ṣí tán sílẹ̀ kó jọ lójú tó ti fún ní kinní yẹn jẹ, tó ti ṣe oríṣiríṣi fún kó tó kúrò ní ilé. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fún yín pé ẹ jẹ́ ká máa dóra wa. Òbò ló ń jẹ okó, okó ló ń jẹ òbò, kò ló ń jẹ méjì. Àwọn míì fi cucumber gún, àwọn míì lo candle, àwọn míì lo carrot, kò lè dàbí okó. Ẹ má yẹ ká parọ́ tanra wa jẹ. Kí ni a fẹ́ sọ lẹ́yìn? A fẹ́ sọ̀rọ̀ lórí àǹfààní ìbálòpọ̀, àǹfààní sex nínú marriage. Ẹ kì í sọ fún yín, ká má parọ́ tanra wa jẹ. Iṣẹ́ kékeré kọ́ ni sex ń ṣe o nígbèsí ayé ọkùnrin àti obìnrin. Number one, sex ó máa ń jẹ́ kí BP wa ó máa ń jẹ́ kó low. Àwa tí a ní ìfúnpá gíga, tí a bá ń ṣe kinní yẹn lóòrèkóòrè, tí a bá ń ṣe all the time, ó máa jẹ́ kí BP wa, ó máa jẹ́ kó bọ́ sí normal. Tí a bá ń ṣe kinní yẹn dáadáa, ó máa exercise ní sex jẹ́ fún ara. Tí ẹ bá ń ṣe dáadáa, ó dàbí eré ìdárayá fún ara ni. Ara yín máa jí pépé. And tá a bá ń ṣe ìbálòpọ̀ dáadáa, ó máa ń dín ọ̀rá kù lágọ̀ọ́ ara. Fún àwa tí Ọlọ́run dá wa tá a tóbi, tí a bá ń ṣe dáadáa, ó máa máa dín ọ̀rá ara wa kù torí pé ó dàbí exercise ni. Tí a bá ń ṣe dáadáa, ó máa jẹ́ kí ara wa kó jí pépé. Ẹ má jẹ́ kí n tàn yín, sex ó dára fún abẹ́ obìnrin. Ó máa jẹ́ kí abẹ́ wa mọ́ tónítóní. Ẹ bi mí pé kí ló dé tí mo ṣe sọ bẹ́ẹ̀. Tí a bá ń ṣe dáadáa, tí ọkùnrin bá dà sí wa lára.